Nígbà tí ìyàwó tó jìṣẹ́, tó jìyà lórí àwọn ọmọ láti píníṣín, ó try, iṣẹ́ ló ṣe. Nígbà tí ọkọ ó lọ bí orí tó sangi, ó lóun lọ ṣiṣẹ́, ó ò sọ fún ìyàwó ẹ̀ níbi tó ń lọ. That is offence number one. Tí kò bá ti sí clear communication nínú relationship, kò sígbà tí hullabaloo ò ní sí. Yes, tí kò bá ti sí clear communication, because tell me why you will leave home for 20 years, ó padà wá, you are now saying ẹ ó lọ ṣiṣẹ́ ni. Who cares? Sometimes provision is not all about money. Your attention, your emotional support is needed in the family. Ẹ kú déédéé wòyí, ẹ̀yin aráalé. Ìyá, ìyá, ìyá lọ́lọ́run kejì ẹni. Fíìmù yìí ó lọ fà á. Àkọ́kọ́ náà, mo fẹ́ gbé òṣùbà fún Mide Martins àti Uncle Afeez fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe lórí fíìmù ìyá yìí, nítorí pé ó wà very emotional. Story yìí, ó jẹ́ eléyìí tí ó touch everybody. Ṣùgbọ́n tá a bá ní ká yẹ̀ wò logically, ẹ jẹ́ ká kúrò ní inú fíìmù, ká má wà emotional rárá, ká compare pẹ̀lú reality. A lè fẹ́ sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tẹ́ bá try ẹ wò lójú ayé, ah, ẹ máa dán tán o. Esma, ẹ má bínú, nǹkan tẹ́ ṣe yẹn ò dáa. Àwọn àgbà bọ̀, wọ́n sọ pé, àwọn Yorùbá náà ló sọ, wọ́n bọ̀, wọ́n ní ọgbọ́n díẹ̀, òmùgọ̀ díẹ̀ la fi ń ṣayé, la fi ń ṣayé. Tó bá rò pé ó gbọ́n, farabalẹ̀. Ẹni tó gbọ́n àtẹni tó gọ̀, tẹ́ni tó ń gọ̀ bá ń sọ̀rọ̀, a lè rọ́gbọ́n díẹ̀ mú bẹ́ẹ̀. Nígbà tí ìyàwó tó jìṣẹ́, tó jìyà lórí àwọn ọmọ láti píníṣín, ó try, iṣẹ́ ló ṣe. Nígbà tí ọkọ ó lọ bí orí tó sangi, ó lóun lọ ṣiṣẹ́, ó ò sọ fún ìyàwó ẹ̀ níbi tó ń lọ. That is offence number one. Tí kò bá ti sí clear communication nínú relationship, kò sígbà tí hullabaloo ò ní sí. Yes, tí kò bá ti sí clear communication, because báwo, tell me why you will leave home for 20 years, ó padà wá, you are now saying ẹ ó lọ ṣiṣẹ́ ni. Who cares? Sometimes provision is not all about money. Your attention, your emotional support is needed in the family. Now ó wá dé, ó wá fẹ́ introduce ara ẹ sínú life àwọn ọmọ yẹn. Bí kò tiẹ̀ bá tiẹ̀ mú understand pé kì í ṣe pé ó fẹ́ gbọ́mọ, because àwọn ọmọ kan ti dàgbà, kì í ṣe àwọn ọmọ òun ṣe nǹkan tó ń gbà lọ́wọ́ òbí mọ́. Àwọn kan ti lè dá dúró. Bọ́ ṣe tó gèlètè gèlètè yẹn, ó yẹ kán ti nílé tara wọn gan tó ti máa dá gbé. Àbí kí lẹ̀ ń bá mi sọ? Àwọn ọmọ yẹn is over 18 years. Eléyìí tó kéré jù nù wọn bóyá ló máa wà 25 years. Eléyìí tó jẹ́ first born yẹn, I'm sure she's well matured, ó ti tó marry gan. Yes, wọ́n á sọ pé ó fẹ́ gbọmọ, ó fẹ́ gbọmọ. Ẹ jẹ́ ká padà wá sínú nǹkan tá à ń sọ. Ìyá yìí ti jìṣẹ́ jìyà lóòótọ́, àmọ́ ẹ jẹ́ ká yẹ̀ wò. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́ni bá ṣeré. Mide Martins, ọkàn ẹ ti le jù. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó pass through ó wà valid, kò sẹ́ni tó sọ pé nǹkan tó ṣe kò dáa. Ó ti jìṣẹ́ jìyà, but that does not mean pé kó má fún ọkọ náà láàyè láti mọ àwọn ọmọ ẹ̀. Ó kàn fẹ́ mọ̀ wọ́n kọ́ńdọ̀ ní lifetime, torí pé o tọ́jú àwọn ọmọ ẹ̀ láti ilẹ̀ tó títọ́ fi dàgbà yẹn. Ṣó máa ní kó má má rì ní? Ṣe bóbìnrin ni wọ́n, wọ́n máa lọ lé ọkọ wọn later later, wọ́n máa fi ẹlẹ̀ náà ni. Gbogbo ìyá tó bá ń ṣe báyìí, bí a kẹ́ ẹ fẹ́ àwọn ọmọ yín fúnra yín, nítorí pé ó máa lẹ́yìn èèyàn kì í fún ọ̀já mọ́ ọmọ. Anyone that you love, fi wọ́n lẹ̀ kí wọ́n lọ. Tó bá really love ẹ, wọ́n máa padà wá. That is it. No matter what you have done for them, tó o bá fi wọ́n lẹ̀ kán ṣe bó ṣe fẹ́, àwọn gan wọ́n nífẹ̀ẹ́, wọ́n máa padà wá bá ẹ, wọ́n tún máa wá kí ẹ, wọ́n tún máa wá fara mọ́ ẹ. Ìyẹn wá ní pé kó má jẹ́ kán mọ kán lọ rí bàbá wọn. Bàbá wọn mọ̀ là ń sọ. Bó tiẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe ò dáa, but tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, a ní rẹ́ni bá ṣeré. Tá a bá tún ní ká wò ó nípa òfin, Ọlọ́run yọ ẹ́ tí wọ́n sọ ẹ́ sí ẹ̀wọ̀n, because assault on a fellow human being is a criminal offence punishable by law. Yes, nítorí pé tó bá lọ assault ọmọnìkejì, tó pe àwọn gang lé lórí, tó ní kó máa nà, ó tún wá deny nílé ẹjọ́, it is a punishable offence.
Now, ẹ̀yin obìnrin, ẹ má jẹ́ ká máa wà too emotional. Emotion ló take over Mide Martins tí kò jẹ́ kó rìnà dáadáa, because gbogbo nǹkan tó pass through, nobody is disputing the fact that you have done really well, but tí ó bá ti jẹ́ kí emotion yẹn kó borí nǹkan tó yẹ kó ṣe, kò sí ni wàá jẹ̀bi. Aláre máa padà jẹ̀bi ni. Ọkọ lòun ò gbọmọ lọ́wọ́ ẹ̀, kóun kọ̀ mọ àwọn ọmọ. And the best part is that tó bá ṣe kó ti fún láyè láti jẹ́ kí ó mọ àwọn ọmọ ẹ̀, kí ó tún wá máa jọ gbé, kò bá níyì gan, because gbogbo àwọn nǹkan tó rò pé òun ti sọnù, tóun ti jìyà, tóun ti jìṣẹ́ yẹn, ó máa padà wá máa kéré ẹ̀ ni, because ọkọ yẹn máa wá tọ́jú ẹ̀, ó máa wá love ẹ̀, ó máa wá apologize, ó máa wá ṣe gbogbo nǹkan tí ò ṣe tẹ́lẹ̀, á wá bẹ̀rẹ̀ sí í ṣe. Ìgbà yẹn gan ló yẹ kó wá sinmi, kó máa gbádùn. Ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù, ẹ jẹ́ ká máa farabalẹ̀. Nǹkan tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Nǹkan tó tún wá dùn mí ni pé lọ́ọ̀yà tún advice ẹ̀, ó ní ìjà kọ́ ló kàn, ìjà ò lè sort matter yìí. Experienced lawyer for that matter. Ó ní no, ẹ mọṣẹ́ yín bí iṣẹ́, òun máa lọ hire lọ́ọ̀yà mi. Mo tẹ̀rù kó máa lọ hire lọ́ọ̀yà mi ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká pa emotion tì. Ọ̀rọ̀ ilé ayé ó gbẹgẹ́. Gbogbo nǹkan náà kọ́ ní ìjà, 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 ìjà. A sọ pé nǹkan tó o ṣe àbí nǹkan tó o ti àbí gbogbo ìlàkàkà rẹ lórí àwọn ọmọ, a sọ pé kò ṣẹlẹ̀, ṣùgbọ́n ọgbọ́n díẹ̀, òmùgọ̀ díẹ̀ la fi ń lólé ayé. Òun lọ́ba fi ń to ìlú, òun lọ́kọ́ fi ń darí ilé, òun lobìnrin gbọ́dọ̀ máa fi máa bọ́kọ lò àti àwọn ará àdúgbò àtọmọ pàápàá, nítorí pé ohun tá a bá fi agídí mú, òun ló máa ń jábọ́ lọ́wọ́ ẹni. Ṣùgbọ́n ohun tá a bá fìfẹ́ ṣe, tá a bá wò sọ́tún wò sósì, àwọn ọmọ ìyá padà wá, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ìyá wọn. Ṣùgbọ́n agídí tí ìyá ẹ̀ kó bolẹ̀ pẹ̀lú irọ́ bàtàbàtà tó ti pa fún àwọn ọmọ yìí láti kékeré, òun ló jẹ́ káwọn ọmọ yìí yarí wípé èèyàn burúkú ni í lóòótọ́. Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ jẹ́ kí a ronú pìwàdà. Gbogbo tá a bá ti là kọjá kò míì pé ká wá má fún àwọn míì láyè, nítorí pé Ọlọ́run ló ṣe awakọ̀ àwọn ọmọ yẹn wá sáyé nípasẹ̀ ìyá wọn. Tó bá dọ̀la táwọn ọmọ ìbá kú ńkọ́, kí ló fẹ́ bọ́lọ́run fà? Báyé ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Fíìmù yìí, part one and two, mo nífẹ̀ẹ́ sí pọ̀. Nǹkan tẹ́yin náà bá rò nípa gbogbo ohun tí mo ti sọ yìí, ẹ fi sí comment section, ẹ jẹ́ ká jọ jíròrò lórí ẹ̀. Kudos to Mide Martins and Afeez. Mide Martins TV lórí YouTube, ẹ lọ wo. Ẹ̀yin tẹ́ ẹ bá tí wo Ìyá part one and part two, ẹ lọ wò ní orí YouTube. Ẹ ṣé gidi gan, ó dàbọ̀.